Dé, mo tún gbàròbọ̀ jíde gbogbo yín, ẹ mọ̀ pẹ́ wá wòrè mi, ọmọ dúdú bí ewúrẹ́ lé wa. Kòrò ní múni níyì ọmọ tèmi. Ibi gbogbo ní sọ̀kánkán oṣù fàlàyé, ibi orin bá lọ nílẹ̀ mọ́ lọ́tún fún gbogbo wa. Àròyé aláré jálá ti dé. Ẹ dákẹ́ ẹ̀yà wá wòrè mi lóògùn ọ̀fẹ́. Mò ń bọ̀ wá ná ata, mò ń lọ ẹran mo fẹ́ fi jẹ. Adánimọ̀gbàgbé olórí adé Olódùmarè ọba tó dá gbogbo wa. A kú ọdún tuntun tó bá wa láyé, a sì kú yè. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ láti mọ̀ sí. Mo kí gbogbo wa pátápátá porogodo nílé lóko lódò lẹ́yìn odi. Àṣèyí sàmọ́dún ooo. Àwa tá a wá sọdún èyí ńlá ṣe tẹ̀mí o. Kíre oore lédè wá kíbi ó máa yà lójú ọ̀nà wa lọ́jọ́ gbogbo. Ẹ wá máa gbọ́ nínú oṣù, nínú ọdún oníbejì tá a wà nínú rẹ̀ yìí. Ẹ wá máa gbọ́ dídùn orin mi. Ọ̀nà rírí ó jagbára lọ ọ̀rẹ́ mi. Ọ̀nà rírí alójagbára lọ ọ̀rẹ́ mi. Gbogbo ẹni tó bá ti jèrè ọ̀nà, gbogbo ẹni tó bá ti rọ́nà lọ ní jèrè ọ̀nà, ẹ máa gbọ́rọ̀ ẹnu mi. Gbogbo ẹ̀yin tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ rọ́nà kẹ́ jèrè ọ̀nà. Ẹ dákẹ́, ẹ mọ́ tilẹ̀kùn àbáwọlé ọ̀la mẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti rọ́nà gùn, tẹ́ ẹ ti rókè gùn, ẹ rántí àwọn tó sì ń bọ̀ wá gòkè lẹ́yìn wọ́ ọ̀la. Ẹ dákẹ́, ẹ ṣe gbogbo ẹ̀ kó lè bá a dá. Ẹ jẹ́ ká fowó kọre sílẹ̀ fún àwọn ọmọ wa. Ó kọre tí bàbá wa Awólọ́wọ̀, ẹ jẹ́ ká rántí bàbá Awólọ́wọ̀. Ó forúkọ rere sílẹ̀ fún àwọn ọmọ adarí wùrùn. Orúkọ bàbá náà ò sì parẹ́. Bẹ́ẹ̀ ni kò parẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ máa ń gbọ́ dídùn orin mi. Bàbá Olúwa lékè lọ́mọ Yorùbá àtàtà. Ẹ wá máa gbọ́rọ̀ ẹnu mi. Mo sọ yìí náà, mo dánú dúró. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la bá ò bá kú. Bọ́lọ́hun bá fẹ́ ó yẹ ni. Bọ́lọ́hun bá fẹ́ ó yẹ ni o. Bọ́lọ́hun bá fẹ́ ó yẹ ni. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la, bọ́lọ́hun bá fẹ́ ó yẹ ni. Àkú ọdún, mo kí wa, mo lù wá lọ́gbọ̀ ẹnu. Àròyé Jésù ló ní pé ẹ jẹ́ kí gbogbo ẹ̀ ó máa zẹ̀.